I am so excited to welcome you to this beautiful episode of Talk to B. It's Talk to B, baby. Gay, gay. Yes, it is Talk to B. It is time to learn and it's time to also unlearn. How are you doing though? I hope you're good. I hope you're keeping up. Please don't stop pushing. Don't be discouraged. With time, everything will be good. I am Abiola Adebayo. You can call me Dr. B. Yes, on the show today, I have a brother, a senior colleague of mine, one of the veterans that we have in the industry, is here to share his experience with us. I'm going to introduce him shortly, but before then, please note that all views and opinions expressed on this show are solely that of my guest, not of me, neither are they of Talk to B. Before I go, have you seen my movie? Have you seen Mrs. Branch? Please go and see my movie. Watch Mrs. Branch and you will be glad to do. That's another good way to support me, to support what I do. Please, I beg you, watch it. All right? I'll be back after this short break. So don't go away.
Talk to B. Share your experience.
Thank you for staying tuned. In case you're just joining us, you're watching Talk to B. Yes, and I have one of our brothers, one of our veterans in the studio with me. He's such a very cool-headed person. He's one of those that you will hardly hear about him, but yet he's in the industry working before the camera and behind the cameras. So join me as I welcome Mr. Wale Sanusi.
Thank you.
How are you doing, sir?
I'm fine.
I am so honored to have you in the studio with us.
I'm so honored to be here.
Welcome, sir. Anyways, let's go to the business of the day. You want to introduce yourself properly, tell us what you do, tell us all we need to know about you before I start asking my questions.
Thank you so much, my sister.
You're welcome, sir.
My name's Wale Adewale Sanusi Mutiu ID.
ID.
ID. AIDI.
So the ID is your name?
ID is my great grandfather's name.
ID.
ID.
What does ID mean?
ID is a royal name. It's because I hail from a royal family. So I have a lot of my uncle, that bears ID, but I choose Sanusi, my grandfather, direct grandfather's name. So I was forced to add it that you should not
neglect the name.
The name. So I'm from a royal family from Ikare Akoko, Owalukare family from Ikare Akoko.
Ikare Akoko.
In Ondo State.
Ha!
Yes.
Uncle Wale, ẹ máa burú.
Mi ò burú, but mo wà principled.
Okay, I know that. Agídí ńkọ́?
Well, ìyẹn máa wà nínú ẹ̀jẹ̀ wa, but ìyẹn kàn máa ń try láti correct ẹ̀ ni. So that's my town. So I had my elementary and primary school from there, St. Stephen Primary School and St. James's respectively. Then I attended Victory College, Ikare Akoko. They call it Vico Campus.
Oh, okay.
That is alma mater of late Chief Gani Fawehinmi.
Oh, okay.
Yes. So, and I'm an accounting graduate of Federal Polytechnic of Offa.
Offa.
Yes. And I Yes.
From Akoko to Offa. Okay.
And I have professional qualification of personnel management and aviation, respectively.
Are you serious?
Yes. I'm an actor, Retired production manager.
Oh, you're retired already.
But now a line producer, or we call it in a Yoruba circle, production coordinator. I coordinate, I package movie, but I retired from production management.
Okay, so you have to tell me the difference now, so that people would know. Yeah. So you used to be more of production manager who manages the production. You have to wake the artist up. You have to tell us this is what you are doing. This ahead. So what has changed? What changed that for? Why did you retire?
Basically, I think I will be the first person to do that in the industry.
To Retire?
Yes.
You retire yourself.
I retired myself, and it's just I one because of health issue, because they say what worth doing, worth doing well.
Is worth doing
So anyway, tí n bá ti discover ara mi, mo kì í fẹ́ ṣe kán máa assume pé ṣó try ṣá, mo fẹ́ jẹ́ one of the best.
Do it Well.
So and ìgbà tí mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ní health challenges, mo rí i pé nǹkan tí mo gbé dání pẹ̀lú production management yẹn, mi ní lè give 100% dáadáa. Mo ò dẹ̀ fẹ́ kéèyàn complain nípa iṣẹ́ mi, so I have to wò pé kí ni mo lè ṣe. People still calling me, "Bọ̀dá Wálé, Bọ̀dá Wálé, Bọ̀dá Wálé, àníṣe, àníṣe, àníṣe." So mo kàn wò pé the line producer and all production coordinator is just a supervisory role, and it's even better for person tó ti ní experience production manager rí kó wá wà ní level yẹn.
Line producer.
Because tí mo bá ní production manager ń set mi, bóyá kò ráyè àbó sáré lọ ṣe nǹkan kan àbí nǹkan kan, kò ń ṣe issue fẹ́mi. Immediately mo ti di production manager.
All right.
Ṣé you understand? Tó bá yẹ dé, màá sọ bí tí mo bá dé. So then kò sí nǹkan tó fẹ́ sọ fún mi tí mi mọ̀ nípa ẹ̀.
That's right.
So èmi ni màá tún fún ní instruction pé o ṣe ṣe báyìí, o ṣe ṣe báyìí, because of my wealth of experience.
Ṣe báyìí.
So I choose to do that.
Oh wow. Okay. Indeed, you are the first person to retire, to be retired, or you retire yourself as a production manager. Do you think, if you have the opportunity to, aside this health things, why you retire? I've seen a lot of people who said, "I am no longer doing because of the way we are being treated." Do you understand? I've seen people, some outgrown that job, like a crew member. So for the sake of the people who are watching, so when we say production manager, is one of the crew members who this person is particularly in charge of the production. Is the one calling actors, is the one managing people, managing the time, making sure that everything works perfectly on set. So now a few people outgrown it, and some people would say that, "No, I am not doing this again because we are not treated well. Some actors don't treat us well. We are not respected in this office." Do you have that kind of experience? Would you change your mind because of things like that? Or have you ever thought of changing your mind?
No, Changing my mind is not. I had a lot of experience of that. That even some people that they are even in their kindergarten or nursery school when I'm already acting. You send message to them, they won't reply on time. You call them, they will not talk to you responsibly. Yes, but I think it's part of Yes.
They will not talk to you responsibly.
Now, hi Biola, you address me just now. We work together. I know the way you address me. When you see my message, you reply. And you have the tone because I'm from Yoruba land.
Yes, sir.
And respect is reciprocal. If you are an actor on my set and I address you politely, despite the difference of age or something, but I see, "Ah, this is my office, I have to handle you well."
Well.
You have to reciprocate to me.
That's right.
Not because I'm older or not because I'm a veteran or whatever, whatever, but you have to at least reciprocate that the way I approach you. Don't talk down on me. There are so many cases like that. That is one. Another thing people don't know about me is I'm an actor, a recognized actor before becoming production manager.
Oh, okay.
At least I've acted like 10 years before I said, Okay, with my background as an accountant, as manager, let me be more of a filmmaker." You understand? And I do one or two things. Then I became production manager. So, in that wise, I'm actor in one side and a production manager in another side. So I understand the two. Èmi náà máa ń wà nílé tó máa ń pè mí tí màá ní kílẹ̀ nílẹ̀ fún mi tá a máa negotiate, tí màá rí bọ́lẹ̀ ti dé sà, tí màá ní mo ṣì wà níbí báyìí. So mo ní. So tí n bá ń báyọ̀ sọ̀rọ̀, tó bá wá ń ṣe bákan, ó máa rí bákan. That is one. Another thing ni pé mo kàn discover pé nígbà tí mo rò pé tí n bá ṣe production manager, good, mo ní film making experience, mo ní every other thing, but mo wá discover pé my acting career is suffering. People will call me for production manager, tó bá ti wo script wọn tí chief kan wà ń bẹ̀, wọn ò ní wọlé pé ládìí mọ́ àbọ̀dá Wálé máa wá ṣe. One, wọ́n á sanwó production manager, wọn ò ní sanwó acting. Two, wọ́n kàn ti wò pé à bọ̀dá Wálé lágbádá tó pọ̀ lé. You understand?
Yes.
That is one. Secondly, àwọn míì tó need me, I could remember for three times ní Abẹ́òkúta, Mr. Latin called me for job, and you know what it means if Mr. Latin tó péyàn, and I disappointed him for the three times because I was set as a Production manager.
You were on as a production manager. He was calling you as an actor.
Actor. So many cases like that Tí mi tiẹ̀ lè mention.
that.
Kò jẹ́ kí àwọn èèyàn míì náà rántí èèyàn because wọ́n ti rò pé, ah, PM ní bọ̀dá Wálé jàre, wọn kú mọ̀ bóyá ó retire àbí kò retire. Then ìgbà tá a come out of the P pé ok, a ti padà sí acting wa o, kò jẹ́ káwọn èèyàn tètè rí wa mọ́ as actor, àbí bóyá wọn ò rántí mọ́. Wọ́n á kàn wò pé, ah, instead tí màá fi pé there are some people tí wọ́n tiẹ̀ tó mi tẹ́lẹ̀, but Ọlọ́run bless wọn. Mo pray Ọlọ́run ní life wọn o. Mi ò, I'm just saying this, but mo kàn rí pé àìmọye àwọn tó mọ̀ mí tó yẹ pé gan wọ́n máa pe àwọn èèyàn míì, like àrò àwọn tàjọ ń play role kan bíi Omiṣore, ẹlòmíràn kan wò pé, ah, jẹ́ ń pe Roland, wọn ò tiẹ̀ ní rántí pé, ah, bọ́dà Wálé náà máa tiẹ̀ wà lẹ́kọ̀ọ́. So ìgbà míì wọ́n máa pe Ládi Òkúnúgà, ìgbà míì wọ́n máa pe Fọlárìn, and so guys like that. Even Lẹ́kan Látúnjí, wọ́n lè pe ọ̀rẹ́ mi ní l'Abẹ́òkúta before kan tó ronú pé, ah, bọ̀dá Wálé náà dẹ̀ fit o, because maybe when I was practicing as PM, mo ti disappoint wọn so many times. Maybe wọn ò tí rántí, wọn ò tí pick pé, ah, actor ni máa yìí now.
Pick pé actor
So gbogbo ẹ̀ ni mo analyse, mo fi wò pé, okay, let me leave production with couple with my health issue, because pressure department ní
PM, production manager.
Production manager and
Production management rather.
Mo high blood pressure patient dẹ̀ ni mí now, so many things mi dẹ̀ fẹ́ ṣiṣẹ́ mi kí n má ṣe dáadáa. So that is just so I'm not saying good. Èmi kàn máa advice, if you are a production manager or you are a crew, just differentiate yourself, distinct yourself in what you are doing. Èmi náà ti lọ opportunity láti wà láwọn English set kọ̀ọ̀kan.
Big productions.
Mo Big production, mo ti ní opportunity ẹ̀ dáadáa. Mo dẹ̀ rí bọ́n ṣe máa ń ṣe crew wọn, bọ́n ṣe máa ń ṣe director wọn. Director wọn dàbí ọba ni, ó dàbí Ọlọ́run lórí set wọn ni. So téèyàn bá mójútó ṣẹ́ ẹ̀ dáadáa, tó bá ṣe bó ṣe yẹ kó ṣe, ó náà máa dé level yẹn. Àwọn tó ti disrespect ẹ tẹ́lẹ̀, tó máa rí ẹ láwọn ibì kọ̀ọ̀kan, wọ́n máa padà, ọpọlọ wọn máa reset. Ṣé you understand? But àwọn crew wa náà, they always, I say it, èèyàn kan máa ń fi mí ṣe ẹ pé, "Bọ̀dà Wálé, kí ló dé? Aṣọ ní ṣáà kìíní kan." Mo ní, ah, mo ò ní mọ́tò, mo fine, Kò sí nǹkan tí mo wọ̀ tí ò fit mi. Àwọn tí mo bá ń compete, gbogbo wọn ló ní mọ́tò ńlá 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 ńlá. So mi ì dẹ̀ ní mọ́tò. So kí ni èèyàn fẹ́ fi rántí mi? Tó bá yẹ pé tó bá ti wò pé, ah, ẹ̀yin ẹ̀kan ní mọ́tò ni, kò sí costume tá a fẹ́ tẹ́ni náà ò ní.
Ò ní.
They will call me.
You.
So nǹkan tí mo ń try láti sọ ni pé no matter how small nǹkan tó gbà tán fún ẹ, tó bá
Lò dáadáa.
Lò dáadáa. I have a guy in Abeokuta, Nice tí mo láti gbà tó ti ṣe continuity, but he's a top notch director now. He improve despite the environment tó ti dìde.
Tó Dé.
Ó improve. So as a crew, you have to improve on yourself. I know many of them that I met on English said that they've improved. So you have to improve. But Yorùbá, a máa ń wò pé "Bá a ṣe ń ṣe rè, bá a ṣe ń ṣe rè, jẹ́ ká ṣe báyìí."
Àwa okay.
Àwa okay, we are comfortable. No, you have to share. People will hate you. Like this, my decision. There are so many people that they don't, they see it as, ah, kí ló ṣẹlẹ̀, kí ni kan. But Ọlọ́run dẹ̀ ń ṣe nǹkan tó ń ṣe. So that just it. Wọ́n ló mọ nǹkan tó fẹ́. You know what you really want for yourself and you go for it.
That's right.
And that just it.
That's right. So those period of disrespect from people, people who you know that they are much younger, even as an actor, age-wise and everything, how were you able to handle it? Because I know how I've worked with you severally, and then knowing you, there has really not been any report of you fighting with people, arguing. So how were you able to handle those situations?
Well, is God help me, and also I will say that that is why I said it is good to be professional. A trained manager is different from just person. Your basic responsibility as a manager is to manage resources and people around you And to make the result success.
Around you.
So when you remember as your quality and your function and what you are asked to do, there are issues you let go at that moment to achieve the basic objective that you are being there. So in some cases, ara máa béèrè sometimes, a kàn pé léyìí, but immediately yẹn náà, tára bá ti ń béèrè, tí n bá ti lejú tí mo ṣe gbogbo ẹ̀, later màá kàn tún pera mi ṣàkíyèsí ni pé iṣẹ́ gbọ́dọ̀ lọ o. So and in most cases, gbogbo àwọn tó bá ṣe bẹ́ẹ̀ náà, wọ́n máa ń padà ń tó bá rí i pé ara máa tì wọ́n, in most cases wọ́n tún máa padà apologize, á tún máa padà the best of friends. So but téèyàn bá gbé wá bẹ́ẹ̀ yẹn, téèyàn ò bá, then another thing ni pé natural me, mo kàn believe pé ilé ayé ìkéré, kò sí nǹkan tá a mú wá, kò sí nǹkan tá a mú lọ. Then grace of God ni. If I look back at my life, how I even started the career, àìmọye àwọn tá a jọ bẹ̀rẹ̀ tí wọ́n dé top level. So chance ní life. So téèyàn bá dẹ̀ ráwọn èèyàn tó help àwọn èèyàn kan help ẹ tó fi débì kan, so táwọn èèyàn bá ṣe náà, wà á kàn wò pé, so it's just like that. Just try, we try to manage it.
Do you have any of this that you can't forget, that you really felt bad about it at that time?
There are many. There are many, but I will mention one. Although I've said it once and I don't want to double it, but I will just mention. I will just paraphrase it. There was a time I won an audition of Mary Njoku for one series, and I was given privilege. I was they negotiated with me, and I was preparing to go on that set, and a young lady called that we have discussed before. Ah, máa pè mí síṣẹ́ kìnní kan kìnní kan, and he called and he said, ah,
The young lady called you.
Called me. It's not that I'm about to do. I just said, I just want an audition from Mary Njoku. Another job entirely. But around that time, that the date one four see, I received another call From a young lady in our industry na Sako that, "Ah, ẹ̀gbọ́n mi, bó lè wá ṣẹ́ wà lé wà lé àmú yaṣẹ́ lọ́yọ̀ọ́. Ah, mo dẹ̀ fẹ́ ká bá mi ṣolóyè." Ní ok, ọjọ́ wo ni? When she said the date, the date is in line with the date of Mary Njoku.
Njoku.
So I did not tell anyone because if I tell my wife, my wife will say, "Ah, go to Mary Njoku." So I now said, okay. I now decided that I should travel to Oyo. And I traveled to Oyo for the job. The first thing I discovered is that I was lodged in an hotel that they lodged their crew. It is only me that is Actor sleeping in that hotel.
An actor. That Hotel.
Other actors that we work together as Ashipa, as Otun, as I could not remember my Oye then, were sleeping in another hotel.
Another Hotel.
So when we got to the set, I spent like 3 days sleeping in the same hotel. Then when they want to give me my feed money, they ọwọ́ kúdúrú so that I will not know. I just like, so at the end of the day, I said, well, at least she called me. Don't let me. And I did it. I acted very well, and we finished. So when I and I did not negotiated.
Did you not negotiate with the lady?
With the lady. I did not negotiate with the lady. Ah, okay. I don't negotiate with the lady. So when I was coming to Lagos and I saw the alert and I saw 10,000 naira.
Jesus.
So omi kan bẹ̀rẹ̀ sí ń jáde lójú mi nínú bọ́ọ̀sì ni. Torí èmi gan manage lọ ni. Mi ì tún lè wọ car, bọ́ọ̀sì mo tún wọ̀. Omi wá ń jáde, mo ṣáà ń fi style nù bọ̀, àwọn èèyàn wò pé kí ló ń ṣe máa yìí. Àwọn èèyàn dẹ̀ ti ń kí mi pé a máa ń gbádùn yín, a máa ń ṣe gbà. Mo ṣáà mo lo mo torí tí n bá ti ń lọ ẹ̀, màá lo Panama mi, màá dẹ̀ lo ìgò, lo Panama mi bọ̀, àwọn èèyàn sì mọ̀ mí náà. So ṣáà mo ṣáà omi ṣáà ń jáde, nǹkan gbójú ni. So mo ṣe dé Èkó nìyẹn. So I was not happy at all. Even then, within Lagos, mo mọ iye tí máa ń gbà. So and mo tún wá wò pé, ah, mo dẹ̀ l'opportunity kan láti respect ẹ̀, mo filẹ̀. Ah, mo wá pé kí ni, ah, even àwọn PA ló kú ẹ̀ gan tó ń jọ lókè ṣó lè mo ṣáà. So it was one of those experience. So ó pọ̀ bẹ́ẹ̀, ó pọ̀ bẹ́ẹ̀ lóríṣiríṣi, but as I said earlier on, even rampant in Yoruba settings, People look down people, people don't give you your value, people just see you as and it is not good because good, we have some people that they are super superstar.
I know.
It's just a grace. I always say to people, it's just a grace. They are not better than most other people, but they are just privileged. Ọlọ́run dé tiwọn ládé better ni.
Better.
So kò wá mean, and tí o bá fẹ́ ṣiṣẹ́ ǹsìn, tó bá lọ ọdún tó ṣe ìyàwó ọdún tọ́dún ní bàbá ọdún ìṣá lè padà wá ṣe bàbá yẹn, èèyàn kan náà ló máa ṣe tó níyà tí ìwọ ò ṣá lè ṣe ìyá ara ẹ. Èèyàn kan náà ló máa ṣe kí ni ló máa ṣe. So ó yẹ kó máa appreciate gbogbo team tó bá make movie a movie.
Everybody.
Ó yẹ kó máa appreciate ẹ̀, kó dẹ̀ fún ní nǹkan. A sọ pé èèyàn kan tó ń gba 500 àbí èèyàn kan tó ń gba 400, dandan ni kó fún ní 400, but fún ní nǹkan tó yẹ pé tóun náà bá tiẹ̀, òun náà máa mọ̀ pé
At least I got something.
You understand? I was in Labake Olododo of Iyabo Ojo.
A guy misbehaved to me by putting me in a wrong hotel in the first day. But when I explained to Mukari Akpashe, because I have to mention Mukari in my interview anyway, it's my oga. The reason is I've been in the industry, I've been in acting before meeting Mukari. But Mukari helped me in the limelight when I decided to come to Lagos to practice. So I met him, and so I always give him the respect as my oga in the industry.
My Brother.
So and Mukari, "Ah, no, you don't have to do this, you don't have to do it." Immediately later, èmi ni mo padà ń bẹ̀ fún pé no, Mukari, you have to change that place, you have to. Later, màá ń ṣe bí kí n di ẹ̀sùn kí n jí ní ẹ fílẹ̀, màá lọ sùn bẹ̀ bẹ́ẹ̀. Mo kàn fẹ́ kó mọ̀. So èmi àti ẹni yẹn dẹ̀ padà dọ̀rẹ́, and ìgbà tí mo lè parí Làbákẹ́ Olódodo, Ìyábọ̀ ṣe bó ṣe máa ń ṣe, ó máa ń ṣe dáadáa láti ilẹ̀. Ó tún ṣe dáadáa sí ni. Mo ṣàdárúkọ ẹ̀ ń sìn. So kò mí sọ pé owó tó fún Fẹ́mi Adébáyọ̀ ló fún mi náà, but nǹkan tó fún mi, mo rí pé à ó ṣe dáadáa.
Gbà. Ó Worth ẹ̀ fún yín.
You understand? Bó ṣe yẹ kó rí nìyẹn.
It is well. A máa ń gbọ́n sí ni. I'm sure that everybody, àwọn tó bá nà, àwọn tó kàn, tó bá ń gbọ́ báyìí, they also will improve. Most times, it's usually about the budget, especially when it comes to Yoruba. It's usually about the budget, but the budget is also different from respecting people regardless of their status at that time. Because one thing that I've learned over the years is that you have no idea what anybody can become in a twinkle of an eye. Anything can change, status can change, people can change, things can change, and you will wonder, you will look at people like, ah, just like that. So I hope we begin to learn. And it's that time you now see people say, "Ah, èèyàn mi ni, ah, ọ̀rẹ́ mi ni, ah, ọmọ mi ni, ah." I pray we all learn. It's a very good point. Let's take notes, right? Okay. You as a person, what type of upbringing did you have? How did you grow up?
Ah, ìyẹn le díẹ̀ o.
Eh,
I lost my daddy at age of 9.
9. Wow.
9 years. And I'm the only son of my mother. I have siblings that they are ladies, but I'm the only son. So ìyá mi ló train me.
Àwọn nìkan.
Àwọn nìkan ni mo ní. In fact, ó funny. Mo ní talent acting láti primary school, elementary school. Even in 80, 81 ni mo ti ń pàlọ́nu rédíò. But mi ríro kékeré, máa ń kéwì. I don't even tèmi, mo kàn fẹ́ di chartered accountant, kì í ṣáà wà ní bank kan máa flex. So but tí n bá di anything ní industry lẹ́nu mọ́ èmi ni. So I have a diverse story. Táwọn kan máa sọ pé àwọn parents wọn ò fẹ́ iṣẹ́ tí ìyá mi fẹ́ kí n ṣe lè. So each time tí n bá ń kúrò níbẹ̀, tí n bá ní mo fẹ́ ṣe, ó máa tún wálé.
Wow. Látìgbà yẹn.
Láti gbà yẹn, mo ṣe so many things. Gbà tí mo jáde, mo ṣiṣẹ́ Nigerian Breweries rí, mo ṣiṣẹ́ kiri, mo ṣe oríṣiríṣi, but ìyá mi, mo kọ́ sọ di part time pé màá act, màá lọ ṣiṣẹ́. Ìyá mi ṣáà wọ́ mi wọ́ mi pé wá ṣe sẹ̀. But nígbà míì, gbogbo iṣẹ́ tí mo ṣe náà, mo máa ń jìyà bọ̀ ńbẹ̀ ní sídà kan lé mi, bóyá mo lọ location, mo ò tètè dé, kan suspend. N bá ṣe business, sídà kí n jẹ gbèsè, kí n kọ́kọ́ sá lọ náà. So but mo kàn discover pé gbà tí mo wá kúkú sọ pé okay, no, jẹ́ kí n ṣe, jẹ́ kí n fi ṣe priority. Mo lè wá ní nǹkan míì o, but kó jẹ́ Mo rí i pé mo ní ìsinmi.
This.
Mo rí i pé mo ní ìsinmi, mo dẹ̀ rí i pé Ọlọ́run try. So upbringing mi, ọmọ mummy ni mi, but wọ́n train wa dáadáa.
Dáadáa.
Dáadáa. Ara wọ́n ní ilé la ti ń kó ẹ̀ṣọ́ ròde. Ara ẹ̀ náà lẹ́yìn náà rí dáadáa, ah, Wálé calm, Wálé ṣe kinní kan, Wálé. So ó rough, it was rough, but èèyàn kàn take decision náà ni pé I want to be somebody and Glory be to God. A dẹ̀ dúpẹ́ náà pé at least àwọn ọmọ wa ò pass through irú ẹ̀. Mo yẹn ń sọ̀rọ̀ yìí, mo lọ́mọ corper, mo ní ọmọ méjì ní institution. Yes. Mo dẹ̀ lè tó fẹ́ ṣe JAMB. So in my own little way.
Ẹ wá lẹ́ẹ̀ ní mọ́tò, àwọn yẹn gan ju mọ́tò lọ.
Wọ́n ju mọ́tò lọ, ṣùgbọ́n ṣe mọ̀ pé iṣẹ́ wa, ẹ mọ̀ iṣẹ́ wa, then you know what I'm saying, iṣẹ́ wa ń gbà mí. Kò ń ṣe pé bóyá èmi náà ti máa ń jù sí kóló látijọ́ yìí, mo ti ní ra mọ́tò náà, ṣùgbọ́n I want to be a responsible man, a responsible father to my children. I want to be a responsible husband to my beautiful wife and a responsible family man. So and stardom, gbogbo àwa bó a ṣe rò pé à lórúkọ tó yìí náà, tá a rò pé wọn mọ̀ wá tó, ìwọ̀nba tá a níyẹn náà, nǹkan tí stardom ń gbà kò kéré.
gbà
Bóyá lérí ibi tá à ń gbé ni o, bóyá ní extended family ni o, bóyá people will just come.
Family.
Tí n bá open phone mi sìn, ọ̀rẹ́ mi mẹ́ta ló ti send pé àwọn ò rówó ilé wọn san.
Account details.
Kò mọ̀ bí èmi gan ti rówó ilé tèmi ń gbé san.
San.
Èèyàn mélòó lèèyàn fẹ́ sọ fún pé ha, so gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn ló, and kò ṣeé má ní ni.
Of course.
Kò ṣeé má ní ni.
Not even with this job.
Not even with this job. Ó affect ẹ personally, ó tún máa affect ẹ láwọn levels míì. So
There are even some jobs that you won't get because onímọ́tò.
Yes. So
Àwọn míì dẹ̀ máa wà tẹ́ máa ní gan tẹ̀yìn gan ò ní lè
ní lọ. Àìmọye. Ok, jẹ́ kí n sọ nǹkan fún ẹ. Nǹkan kan ṣẹlẹ̀ recently. Ó yẹ kí n sọ nígbà tó béèrè experience yẹn, mo ṣe rántí ni. Ó fọ́ ni. Ah, neighbor mi kan wà, ilé bungalow lẹ́gbẹ̀ẹ́ ilé mi ni. You know, I told you I live around. I live in one village called Akute behind
Akute is not a village.
behind Ojodu.
I hope you know. Behind.
Ojodu Berger. So neighbor mi kan wà tó bá ti ń ṣe kan, bungalow nílé gan tó wà lẹ́gbẹ̀ẹ́ ilé wa. Ilé tí mò ń gbé ló fine jù gbogbo street yẹn, mi brag. But tó bá ti ń ṣe nǹkan, as neighbor, tí n bá wà nílé, I will say, "Ah, let me kọ́ má lẹ́yìn pé yàn ń ṣakọ." Wọ́n wá ń ṣòkú ẹ̀, wọ́n ń gbàdúrà wọn bóyá wọ́n ń ṣòkú. Mo ti wọ ní ká bọ̀gà mi àti kíní pé kí nǹkan tiẹ̀ débẹ̀ o, kí n bá wọn ṣeré o, kí n dẹ̀ jẹran díẹ̀, kí n dẹ̀ padà sílé o. Mo ṣe lọ, àṣé àwọn guys kan wá láti Ọ̀tà tó ń gbé bike wá, tó ń pọ̀ gan, àwọn ọmọ Ọ̀tà, àwọn ọmọ Ògbóra, I don't know. Mo kàn ṣe jáde sí wọn báyìí. Ah, kan lọ́kàn ni, ah, máa yẹn kọ́ rè, máa ṣífù yẹn kọ́ rè, kíní kan kíní kan, ah, àṣé kò tiẹ̀ lówó, ah, àṣé kò lówó, ah, wọ́n ṣe wọn ní ká wọ́n sọ, mo ń gbọ́, mo ṣe bẹ́ẹ̀ pé mi gbọ́, mo fẹ́ lọ kí èèyàn tí mo fẹ́ kí. Ah, tó máa ń fọ́, máa ṣe bí senator akólẹ̀kẹ̀ sọnù àti kíní kan. Mo ṣá so wọ́n sọ, mo ṣá kí ẹni yẹn, mi wàá fẹ́ dúró, mo ṣe wá fẹ́ máa lọ, ara ayé tí ò lówó, chief inú movie tí ò lówó.
How? Because you were short.
Mo wá wò pé, ah, But kò tiẹ̀ tí ì sí nǹkan tó mi bọ́lẹ̀ lórí bike, mo dẹ̀ normal thing ni mo wọ̀. Then ilé tẹ̀ tí wàá ṣe nǹkan gan, tẹ́ bá compare ẹ̀ sílé mi, wọ́n lè yọ ilé yẹn 20 nínú ilé tí mò ń gbé. But kí ni wọ́n gbé sórí? Wọ́n wò pé, ah, àwọn ó yẹ káwọn rí mi bigger than that.
Than that.
So wọ́n yà wàá fà wá lówó.
Wọ́n pé nu mọ́tò, wọ́n ti fẹ́ gbowó lọ́wọ́ aláì tí ò lówó.
Wàá fà wá lówó ni o Wàá fà wá lówó ni, ah, ẹgbẹ́ ni, elébi ni, bọ́n ṣe máa ń ṣe nìyẹn. Wọ́n ṣà ń sọ oríṣiríṣi pé, ah, a dẹ̀ ṣe chief, a ṣe gan bí ẹni pé àṣé kò tiẹ̀ ní nǹkan kan. Wọ́n ṣà làwọn ará àdúgbò ṣà ń ṣẹ́jú sí wọn. Mo ṣà kí ẹnìyẹn, mo ṣe bẹ́ẹ̀ pé mi gbọ́ bọ̀ gbogbo nǹkan tó ń sọ, mo gbọ́, mo kàn dọ́gbọ́n padà wọnú ilé ni. Mo á sọ fún ìyàwó mi pé ṣé mo nǹkan tó ń sọ ń bẹ̀ pé nǹkan báyìí bá ní orí wọn ti dàrú, pé à ṣé tó bá lówó náà, ṣó máa gbówó yẹn sórí máa kiri ni?
Bẹ́ẹ̀.
So ọjọ́ yẹn náà, nígbà tó kémi nìkan nu yàrá, mo tún padà flashback. So I just say, ah, kí ni gbogbo eléyìí báyìí torí Ọlọ́run? You cannot even live your life. Bó o ra gbàdo, wọn á ní ṣe fẹ́ gba ṣéǹjì ni. Bó o ṣe lè, wọn á ní kinní kan ni, wọn ò dẹ̀ mọ iye tó ń gbà. So you just try to live with it.
Yeah, I understand. Aside your experience as a production manager that were not, what are the challenges? You've just mentioned one, but particularly for you, what is most challenging for you?
Me, I will say it. I don't pray that people will come and beg for me for money. Maybe in the future. I don't beg. I don't pray for it. And àwọn tó dẹ̀ ń ṣẹlẹ̀ sí mi fi bú wọn.
No.
Mo fi ń tọrọ fọ́lọ́hun pé gbogbo nǹkan tí ó máa jẹ́ kó túbọ̀ ṣẹlẹ̀ sí wọn, kọ́lọ́run bá wọn wá solution sí.
Àmín.
Because èrè èèyàn náà ni pé kéèyàn ṣiṣẹ́, kó dìgbà kan kéèyàn sinmi, kì í ṣe pé kó máa pàtẹ èèyàn. So but èmi like pé ìgbà tí èèyàn bá wà active, because so many people tá à ń rí lẹ́yìn tó ń tọrọ owó fún, kò ṣe pé àwọn wà active. Maybe nígbà tó ń wà active, àwọn right jobs tó yẹ kó wá kò wá, àwọn right job tó yẹ kó wá kò wá, àwọn tó yẹ kó pè wọ́n síṣẹ́ wọn ò pè wọ́n síṣẹ́, àwọn tó yẹ kó ṣe wọ́n láàánú wọn ò ṣe wọ́n láàánú. So wọ́n live ní penury, àbọ̀lẹ̀ yẹn lóyìnbó ṣe ń pè É.
Penury.
So nígbà yẹn ni wọ́n bá títí títí tí tó fi di pé wọ́n dàgbà àbí tó yẹ pé wọ́n bẹ̀rẹ̀ sí ń sá kiri fún wọn. So iṣẹ́ ni oògùn ìṣẹ́. When I'm active like this, you are a producer, there are so many producers in Lagos, I'm living in Lagos, call me for job, Give me reasonable something, let me plan my future.
Job.
That is one. Another thing is what mobility that I've been saying. Why not? If I know I fit to so many things. You understand? So ìyẹn ni, because irinṣẹ́ ni, necessity ni.
Bẹ́ẹ̀ni, no, it is.
It's a necessity.
Yes, it is.
Ní àwọn agbègbè bá kúrò lájà, mo ṣiṣẹ́ kan lájà, mo lọ Ṣàgámù, mo lọ kíní kan. Téèyàn bá ti wà active, téèyàn dẹ̀ ti plan future ẹ̀, téèyàn kò sí. So ìyẹn lèmi rí as challenge, because téèyàn bá ní strength, kéèyàn ṣiṣẹ́ ni, kéèyàn dẹ̀ ṣiṣẹ́ ẹ̀ dáadáa, kéèyàn mójútó ṣẹ́. Kò no food for lazy man. But téèyàn bá ń rò pé àtorí pé mo jẹ́ star, bí mo ṣe wà ń sìn, maybe I'm just saying it, èmi ò mọ tó a lè ṣe, èmi ò mọ̀ pé a fẹ́ lọ kí ẹnìkan, èmi ò, I just live my life. Kì í ṣe pé bóyá mo ń bínú sáwọn tó ń ṣe o, tó máa mú mi dání náà, máa lọ, máa kí ẹnìyẹn, máa padà sílé mi o. But ṣé mo máa wà ní wọ́n wá mú mi ni? Èmi ò mọ̀ wọ́n yẹn mo kàn máa ní "Ah, wọ́n lọ kẹ́ni báyìí ní báyìí." So I don't, gbogbo wa náà kọ́ la máa jẹ́ ejò ń gbòòrò, la máa mix, la máa lọ gbá, la máa lọ àwo. So but tó bá níwọ̀nba nǹkan, àwọn tó ń ṣàánú yẹn náà, tó bá rí irú àwọn èèyàn bẹ́ẹ̀, wọ́n máa fẹ́ ṣàánú fún un. Tó bá ní ìwọ̀nba source of income tó dẹ̀ manage ẹ̀ dáadáa, ó ní pé kó ṣe máa tọrọ kiri àbí nǹkan kan. So kò ní di pé wọ́n máa bẹnu àtẹ́lu iṣẹ́ wa. Iṣẹ́ wa fine ju nǹkan tó yẹ pé àwọn èèyàn wọn máa sọ pé à, àwọn actors yẹn elébi ni wọ́n, àwọn kìíní yẹn tó ń bá dọ́dọ̀ mi. No, kò séèyàn tó sanwó lé mi rí lájọ́ tèmi ti ń act. Mi ì dẹ̀ bèrè owó school mi lọ́wọ́ anybody rí. Kò séèyàn náà tí mo test rí pé, ah, chairman, àwọn ọmọ yín ti kò possible, kò ṣẹlẹ̀ rí. So tíyàn bá mójútó nǹkan tó ń ṣe dáadáa, nǹkan tí à ń ṣe ó tó wá jẹ, ó tún ṣẹ́kù. Ṣùgbọ́n àwọn èròjà téèyàn fi lè mójútó, like tí n bá sọ pé production coordinator ni mí, definitely àìmọye nǹkan mi tí mo ń kọ script, mo ní script tó pọ̀ nílé, mo ní, there are so many things, there's ọ̀nà pọ̀ téèyàn fi lè help èèyàn téèyàn máa dìde. Ṣé you understand? Do you know this thing you are doing now, for the past 25 years ni mo ti ní lọ́kàn pé, ah, ṣe mo máa ń kéwì ńgbà yẹn, mo máa ń béèrè pé ó yẹ kí n ṣe, but I have in another way, not studio, something like this. So there are so many things téèyàn lè ṣe, téèyàn dẹ̀ fi lè get ara ẹ̀ going. So gbogbo ìtọ́lọ́run bá ṣe, tọ́lọ́run bá rán aláàánú síyàn, àbí táwọn fans kankan wò pé bọ̀bọ́ yìí náà ó ti pẹ́ ní, at least people are coming here, wọ́n dẹ̀ ń rẹ́rìn, kò ń ṣe agbára, agbára Ọlọ́run náà ni. So it's not about begging, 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 but èèyàn kan lásán lè change life, Story èèyàn ká wò, ah, this man ah, dey help.
story èèyàn.
So kò dẹ̀ séèyàn tí ó kọjá help.
Bẹ́ẹ̀ni. To all the producers out there, directors, friends and family, production managers, please, Mr. Wale Sanusi ID is here calling for jobs. And as you're calling him, please pay him. See, it's not about them working alone.
Give them something that is befitting, something that they will get back home and they will be happy. Most times, it's more challenging when we have people, we see these people are not working, and then you're calling them for jobs, and it's just not making any difference. Please call him for job. Let him achieve his goals. He'll be able to train his children more, buy himself a very good car. And then if you are just there, you feel that, "Ah, I have these cars at home. I'm not using this, I'm not using that." I will kí n kọ car o.
Àbí?
A máa gbà lọ́wọ́ yín o. You understand? Imagine him just coming like in a week to say, "To the glory of God, I now have a car and I'm getting this job, I'm getting this job, I'm getting this job." God that have done it for others will do yours.
Amen.
By God's grace.
Amen.
Ọlọ́run tó máa ń ṣe tí ò kí mú làálàá dání, Ọlọ́run yẹn á ṣe fún yín nírọ̀rùn láìpẹ́ láì jìnnà.
Àmín, àmín lórúkọ Jésù.
Ju bẹ́ ṣe fẹ́ yẹn, ju bó ṣe wù yín yẹn lọ, Ọlọ́run máa ṣe fún yín.
Àmín. Àmín Àmín lórúkọ Jésù.
Because this interview was not or is not about that. It was just because a sọ̀rọ̀ débẹ̀, and then it's okay to talk about it.
Débẹ̀,
Sometimes you don't know how God will do it. You don't know who He will use. But I pray that He will sort you in every areas of your life that you need Him by God's grace.
Amen. Amen.
Okay, so what's your take on polygamy?
This is a very sensitive question.
Question, yeah.
I'm from a polygamous house. And I have so many uncles, families that they are polygamous in nature. And also, I had issue before getting married. Personally. So, I would just say there's nothing good for you to have your wife, your husband. But sometimes the necessity of life, the way you move, bá a ṣe bí ni, bó o ṣe rìn, nígbà míì èèyàn máa ń discover ara ẹ̀ ní irú situation yẹn.
Okay, wà á bá rẹ̀ ń bẹ̀.
Wàá bára ẹ̀ ń bẹ̀. Tẹ bá béèrè lọ́wọ́ gbogbo, yàtọ̀ sáwọn tó jẹ́ Muslim tó wà polygamous, tẹ bá béèrè lọ́wọ́ anybody tó níyàwó kan àbí méjì, àbí tó yẹ pé èèyàn kan bímọ fún rí kó tó níyàwó, àbí after tí ó níyàwó ó bímọ, òun náà máa rí sọ. Ó máa rí sọ. In most cases, nígbà míì fault yẹn máa ń wà lọ́dọ̀ partners. Ó lè jọkùnrin, ó lè jọkọ, ó lè jẹ́ ìyàwó. But advice tèmi á kàn fún yàn ni pé when you are growing up, you know your nature. O mọ nǹkan tára ẹ̀ ń fẹ́, o mọ nǹkan tí o fẹ́ lára obìnrin, o mọ nǹkan tó máa appreciate tó o bá fẹ́ marry. Má marry out of pity. Má marry torí pé, ah, lady yẹn, tí n bá fẹ́, kí láyé fẹ́ sọ? Má marry torí pé lady yẹn, ah, ó dẹ̀ ti wá lóyún fún mi. Fẹ́ Àbó ló wà available.
Àbí òun ló wà available.
Má marry torí pé, ah, orí pé ó lówó lọ́wọ́. Marry torí pé irú ẹni tó fẹ́, irú ẹni tó fẹ́, irú ẹni tó fẹ́ ní gbogbo ọ̀nà tó so mọ́ ọkùnrin àtobìnrin nínú ilé, nígbèésí ayé ọkọ àti ìyàwó. Vice versa ni o, bẹ́ẹ̀ náà ló ṣe wà lóbìnrin. Tó bá ṣẹlẹ̀, àwọn tó bá ṣe bẹ́ẹ̀, ẹ gbàgbé ọ̀rọ̀ church pé ẹ torí pé a lọ church, ẹ yọ church kúrò ńbẹ̀, church ò sí nínú ọ̀rọ̀ eléyìí. Nǹkan tó fẹ́ ni, because àìmọye gba àwọn tó ń de táì ìranù kiri ọ̀tà, tó ń sá kiri, tó máa ṣe kínní, tó dẹ̀ yẹ pé èyí tí wọ́n dálẹ̀ gan sí gbòòrò ó ju nǹkan tí ayé ń rí physically lọ. But tó bá mọ nǹkan tí nature ẹ̀ fẹ́ pé, ah, ṣé ni wá tó bá ní compatibility, kò ń ṣe ọ̀rọ̀ pé bóyá èèyàn fine nìkan. Owó fúnra ẹ̀ mọ̀ irú obìnrin tó fẹ́, irú nǹkan tó fẹ́, irú pẹ́pẹ́ fúrú tó fẹ́, irú gbogbo nǹkan tó fẹ́. Mi ìfẹ́ sọ́jú bẹ́ẹ̀ yẹn lọ.
So tí ò bá ti meet up, má fẹ́, torí tó o bá fẹ́, o sì máa wá supply. There's no way you can do it. O sì máa ronú supply mi elsewhere.
Elsewhere.
Tó bá yẹ ti ronú supply,
Most likely.
Most likely, it's most likely. So, and mostly ní àwa Africa, àbí ní pẹ̀lú ọgbọ́n ọmọdé kékeré tèmi ni pé àwọn nǹkan tó máa ń ṣẹlẹ̀ sí wa nìyẹn. Good, a máa ń sọ pé we manage marriage, people are not complete, they are not compatible. Oríṣiríṣi òyìnbó la fi máa qualify ẹ̀.
Fine.
But the truth of the matter is, èèyàn fúnra ẹ̀ tẹ́jọ́ ń fẹ́ra yín, ó mọ nǹkan tó ń fẹ́ tó lack, tó ò dẹ̀ lè fún. Ó lè ti try in so many ways. It's just like, take for example, ó pàdé lady nígbà tó wà ní university level ọ̀kẹ́ni kan tó ń date, bóyá ẹ̀ẹ̀kan lóṣù 2 lòun àti boyfriend ẹ̀ máa ń ríra wọn. Ìwọ dẹ̀ ní nígbà tí wọ́n ń bọ̀, ibi tó ti ń bọ̀, girlfriend tiẹ̀, twice in a week lẹ́ máa ń ríra. Àbí àwọn ní wípé pàtàkì àwọn àsìkò tó máa ń ṣe couples kínní tí wọ́n jọ ń gbé pọ̀.
Tó ń gbé
Ẹ̀hẹ́n, ìyẹn gan l'example tó dáa. Bóyá ó ń gbé pẹ̀lú boyfriend nígbà tó wà ní school ni, tó yẹ pé èèyàn má dẹ̀ ń gbé pẹ̀lú obìnrin, ṣe àpò wọn máa kra wọn mọ́lẹ̀ ní ẹni àti easy ni ó ti mọ́ lady lára. Ìwọ bọ̀bọ́ dẹ̀ ní spirikoko ní ẹ̀ẹ̀kan, ó máa ń bẹ̀rù, ó fẹ́ dáràn, ẹ wá ríra yẹn, wá fẹ́ra yín. Ṣé ara lady yẹn, nǹkan tó ti use mọ́ yẹn, kò sí orí hallelujah, kò sí psalm tó lè kà tó lè yọ lára ẹ̀. Ẹ má tanra yín, nature máa béèrè. Ọjọ́ tó bá yẹ ti ṣe mistakenly sọ fún yàn kan, àbí tó lọ ṣe mistakenly rẹ nìkan tí yẹn gbé débẹ̀, ó máa lọ bẹ̀ lẹ́yìn. Ọkọ ẹ̀kọ́ máa dàbí carbon copy ńlẹ̀ ni. Kí yẹn fi gbogbo ilé ṣòwò, ó gbé sí mansion, ó ra gbogbo ẹ̀ fún. Tí yẹn bá ti lọ tán, ó máa lọ bí tó ti máa satisfy ara ẹ̀. Ìyẹn náà dẹ̀ ń ṣẹlẹ̀ sọkùnrin. You understand?
Yes, sir.
Ìyẹn náà máa ń ṣẹlẹ̀ sọkùnrin. Wọ́n ráwọn ọkùnrin kan lé ayé tó yẹ pé tí wọ́n bá ní nǹkan tán fẹ́, àtobìnrin náà lẹ́sìn, ọkùnrin àtobìnrin tó bá rí nǹkan tán fẹ́, wọn ò ní cause láti ẹ̀ ti wo ẹlòmíì. Ṣùgbọ́n tó bá ti miss, tendency wà kò ṣẹlẹ̀. Tí tendency bá wà, tí tendency bá dẹ̀ wà náà, kò sí, ó máa lọ́mọ ń tà, àbí kíyàwó náà ní kíyàwó kúrò, àbí so that just it. So polygamous àbí polygamy, faith àwọn kan gbà, which is good for their faith. Me, I was born Muslim. I said my names are Sanusi Mutiu Adewale Aidi. Alhaji ń daddy mi. Màmá mi náà kírun kó tó kú ni, ṣùgbọ́n èmi ti pàdé Jésù láti 1996. Ṣé you understand? So mi against ẹ, mo mọ̀ mi against àwọn tó ní tó pọ̀ tí religion wọn gbà.
Tó pọ̀.
So wọ́n rà àwọn tó ní mẹ́ta tó ń dẹ̀ wà faithful sáwọn mẹ́ta yẹn, tí wọ́n ń ṣe nǹkan míì ju àwọn mẹ́ta yẹn lọ. Wọ́n dẹ̀ láwọn tó ní mẹ́ta náà tó ń ṣe ní dozen ta. Wọ́n dẹ̀ láwọn tó lẹ́yọ kan tó yẹ pé àwọn àtìyàwó wọn ni ní kúkú ní yíyè, àwọn àtìyàwó wọn ni. Wọ́n dẹ̀ rí àwọn èèyàn míì náà tó lẹ́yọ kan táyé rò pé ní kúkú níyè ni wọ́n wà, tó yẹ pé on their own náà wà. So, but gbogbo ẹ̀ náà, o ò lè cheat nature.
Kí wọ́n ṣe nature, you just choose what you want.
What you want, well, I don't know your definition. But
So kò sẹ́ni tó ní nature burúkú.
Okay, mi ò sọ pé nature kan dáa, mi ò lè sọ pé ó burú, but mi kàn sọ pé your body, what you
Your body. What you want, nǹkan tó Mindset náà ló build ẹ̀ náà ni.
tó fẹ́. Thank you, thank you, thank you. Nǹkan tó ń fẹ́.
It's just a mindset o ti build ara ẹ to be this kind of a person, maybe through nǹkan tó ti ń ṣe àbí through what you see or what you know. Ṣó ti yé yín? So ó build ara ẹ, bóyá wá build ẹ in the right place or in the wrong place, ó depend, or in the wrong way as well.
way now.
So ó depend lórí èèyàn. Ẹlòmíì, irú nǹkan tó kọ̀ fẹ́ náà ni. Àwọn ẹlòmíì náà tí wọ́n stay pẹ̀lú obìnrin kan àbí ìyàwó kan àbí nǹkan kan, torí wípé wọ́n choose láti rí bẹ́ẹ̀ ni. Ṣe understand? Kò mean pé àwọn náà ò rí temptation here and there, kò mean pé oríṣiríṣi nǹkan ò ṣẹlẹ̀ sí wọn. They just choose to be with this person, and a lot of obìnrin are usually like that too. Men will think that most women are not tempted as well.
Of course they are.
Ah, Definitely.
But they just want to be faithful. They just want to, and àwọn ọkùnrin tó ń ṣe bẹ́ẹ̀ náà ń ṣe bẹ́ẹ̀. So I just don't think it's about.
No, I mean, I won't condemn any.
Oh yes.
Èyí tí agbára ẹ̀ bá ká.
It's okay. Ẹni tó
Tọ́lọ́run bá fún ẹ ṣe ni kò ṣe. I won't condemn any.
Ọlọ́run á ràn gbogbo wa lọ́wọ́.
Àmín Jésù.
Ní pàtó, what year did you start acting?
Okay. Mi ò ní ka ti school. Because láti elementary school náà ni, but mo ò ní kà. But I think 1990, mo máa ń kéwì. So wá ní particular ẹ̀gbọ́n ọ̀rẹ́ mi kan tó fẹ́ ṣe wedding. Wọ́n lówó gan nílùú wa ńgbà yẹn, wọ́n lówó gan. So wọ́n ti promise mi pé mi ni màá kéwì. Wọ́n wá pe man kan wá kó wá ṣe MC. Wọ́n pè wọ́n ní Òṣùpáláyé Ajígbọ́tọ̀ṣọ́. Wọ́n ti travel out nsìn. So wọ́n máa ń ṣe, then man yẹn máa ń ṣe program kan tó ń pè ní Ìjì Ayọ̀ ní Ondo State Radio Vision Corporation, OSRC. So àwọn dẹ̀ máa ń kéwì. So bọ́n ṣe wo program tán réwì, wọ́n rò pa wọ́n ni. Wọ́n yẹn ń ṣe program lọ tó di bí ewì, wọ́n kàn kéwì ni. Èmi rò pé kí wọ́n dárúkọ mi torí wọ́n kàn kọ ewì exponent sí program, wọn ò dárúkọ Ẹni tó fẹ́ kéwì.
ẹni tó fẹ́ kéwì.
So báwọn ṣe kéwì nìyẹn. Ibi tí mo wà, omi kan bẹ̀rẹ̀ sí í jáde lójú mi ni. So wọ́n yẹn wá wo wọn, bàbá ìyàwó wá pé, "Ah, ah," èmi wá sọ pé ó wá lọ bá MC yẹn pé, "Ah," ó ṣáà sọ fún pé ọmọ wa ní òun ló fẹ́ gà. So bí máa yẹn ṣe pè mí nìyẹn. So mo wá kéwì. Being a young guy, promising guy, àwọn èèyàn ní sentiment fún mi, wọ́n ṣá bẹ̀rẹ̀ sí náwó, máa yẹn náà náwó fún mi. So after the event, máa yẹn wá ní, "Ah, mo rí talent lára ẹ̀, mo rí gbogbo ẹ̀ pé, ah, ó ṣe join mi, ó ṣe pé àwọn máa lọ ń ṣe àwọn eré tó fi máa ń entertain guest, pé àwọn ṣe party tí wọ́n á kàn sáré ṣeré ìṣẹ́jú 5 táwọn èèyàn máa rẹ́rìn-ín kíní kan, pé wáyé kò tó join mi kájọ máa ṣe. Then ìgbà míì náà tó wá pè mí léwì méjì, máa kàn fún ẹ ní ẹyọ kan. So bí journey acting mi ṣe bẹ̀rẹ̀ nìyẹn ní 1990 ní máa yẹn bẹ̀rẹ̀. So mo wá torí school, so ìgbà tí n bá ti school, n bá jáde, tí n bá ṣe tán, so mo wá 1993, 1994, mo wá join group kan ní town mi. Àwọn yẹn máa ń ṣe theatre gidi, wọ́n máa ń ṣe a stage, Òkìtì Ọ̀gán and so. So díẹ̀ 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 díẹ̀, mo tún join another group ní Alákùrẹ́, àwọn Man Navy. So later, nígbà tí mo ṣe tán school, mo fẹ́ travel out. It's a long story. Fẹ́ travel out lọ sí abroad, àwọn tó máa ń gba road yẹn. So mo pàdé man kan ní àtàbákan ti dé Kútọ́nù, àkànmọ́adé Togo, from Togo, Ghana, Ivory Coast, a kàn máa wọ ship ńbẹ̀ ni, wọ́n máa já wa sí Libya, from Libya a kàn máa cross Malta, from kinní kan.
Láti Togo.
Ó ṣáà ti design ẹ̀ lórí mi náà wí pé à n gbọ́dọ̀ dé abroad. So mo ṣá tẹ̀lé. So ìgbà tá ṣáà máa dé Côte d'Ivoire ṣá, owó tán. So ká tó wí ká fọ̀, mi ìró náà mọ̀, mo ṣá wà stranded in Côte d'Ivoire.
Níbo ló lọ?
Ó ti fi mí lẹ̀, ó ti yọ́ fi mí lẹ̀. So mi wá fẹ́ padà sí Nàìjíríà láì mú nǹkan kan dání.
Ẹ fẹ́ máa lọ sí abroad.
So
How long lẹ ti lò mẹ́yẹn by road?
Kò pẹ́, bóyá like 3-4 days la fi dé Côte d'Ivoire. So but a ti wá lò like a month kó tó di pé Ó ní nǹkan kan tó ń fẹ́ ṣe, òun fẹ́ ráwọn èèyàn kan, tá a bá ti ṣe tán, òun máa máa lọ kíní kan kó tó di pé owó tán.
Owó tán.
So ibẹ̀ mo wà ṣá, mo wá wò pé, "Ah, let me stay here and do some things, kí n tiẹ̀ gather ara mi kí n tó ṣe kinní." So mo ṣe wà ń bẹ̀ nìyẹn. So after some time ṣá, mo ṣá meet àwọn ọmọ Èkó kan náà wá tó yẹ pé barbing salon náà máa ń sùn, tó máa ń hustle. Àwọn míì máa ń gẹrun, àwọn míì ọkọ aṣẹ́wó ni wọ́n, wọ́n ti ní girlfriend tó ń hustle, wọ́n á lọ sùn tí gbogbo ẹ̀ bẹ́yẹn. So mo ṣáà join wọn, èmi náà ń sùn sí barbing salon. So along the line ṣá, mo ṣáà rí nǹkan míì ṣe, mo lémi ò ṣe barber ṣá. I learn a job, wọ́n pè ní ferrailleur ní French, iron bender. Iron bender ni wá, iron bending job. Àwọn la máa ń ṣe pillar Sí Ilé.
Ilé.
So mo kàn sáré kọ́ like 2-3 months dẹ̀ pick. So mo máa ń tẹ̀lé nìyẹn, wọ́n máa ń fún mi níṣẹ́. So mo ṣáà wà ń bẹ̀. So ọjọ́ kan mo kàn wà ní, mo kàn lọ gẹrun ni ní barbing salon. Bí mo ṣe rí bọ̀bọ̀ kan tó ń kéwì nìyẹn. Wọ́n ní, "Ah, Yorùbá ni, Yorùbá ni, ah, àwọn onítíátà ní mí láti Nàìjíríà, kíní kan kíní kan, ah, a ní group Àdìtúláyé, wá join wa, ah, kíní kan." Bó ṣe mú mi lọ ní Sunday nìyẹn, mo ṣe join Àdìtúláyé Theatre Group ní Ivory Coast nìyẹn. So wọ́n wá fẹ́ ṣe fíìmù kan pè lábàámọ̀. Kíákíá wọ́n ti fi mí ṣọ̀rẹ́ chief because of my stature, eléyìí tó wá látẹ̀kọ́.
Ọ̀rẹ́ ẹ ti pẹ́ tẹ́ tí ṣọ̀rẹ́.
So along the line ṣá, because of èmi wà more educated, more exposed a little, so èmi ni mo ṣá bring up idea to be pé as at then, Nigerian Embassy in Cote d'Ivoire, wọ́n recognize wọn. So every October 1st, a máa lọ stage play ní Nigerian Embassy. So mo dẹ̀ dé level vice governor of ANTP then ní Cote d'Ivoire kí n tó padà wá sí Nàìjíríà. So ìgbà tí mo padà dé ni mo wá meet Muka Ray.
Oh. Wow.
So officially 1990 ni mo gbẹ́sẹ̀ sí theatre. But ṣé mọ̀, àwa tó yẹ pé ìlú òkè la ti bẹ̀rẹ̀, tó dẹ̀ yẹ pé ìlú wa wà favourable ní history of theatre. So àwọn tó bẹ̀rẹ̀ ní ìlú tèmi ti wá, ìlú tó ti máa ń di professor, di gbogbo ẹ̀ ní wọ́n really kò dàbí ẹni tó ṣe lọ́yọ̀ọ́, tó ṣe ní Ìbàdàn, tó ṣe lóṣogbo, tó ṣe ní Èkó àbí Abẹ́òkúta. Àwọn yẹn wọ́n máa trace wọn easily. But lọ́wọ́ àwọn tá a bẹ̀rẹ̀ nílùú òkè yẹn, wọn kì í tètè mọ̀ wá, wọn ò lè mọ bá a ṣe bẹ̀rẹ̀ because ìlú wa wà favoured. So nǹkan tó fà á ní in most cases, mo kàn máa even gbà tí mo wà lábẹ́òkúta, because there is no way I will write my story without mentioning Abẹ́òkúta. So ìgbà tí mo ń ṣe business tí mo ní issue, so tí mo jẹ àwọn èèyàn lọ́wọ́, ní mi lára gan, mo sá kúrò Nàìjíríà again, mo sá lọ Togo one year. So ìgbà tí mo wá ń bọ̀, mi wá padà wá sÉkòó, mo wá ní pé jẹ́ kí n lọ sí Abẹ́òkúta.
Ẹ tún lọ sábẹ́òkúta.
Yeah. Ìgbà yẹn ni mo wá pàdé Wùmí Ajíbóyè in my street. Èmi àti ẹ̀ dẹ̀ mọ́ra lọ́tọ̀dọ̀ àwọn Múkàrí ńgbà yẹn. So bá ṣe mọ́ra nìyẹn. So mo jẹ́ Wùmí Ajíbóyè ló introduce mi sí Igi Àlọ́yè.
Oh,
Igi Àlọ́yè Caucus.
Àwọn
Ṣẹ́gun.
Àwọn
Wọ́n lọ́dún wà ń bẹ̀ bọ̀ mi bá mọ́ Nígbà tí màá fi débẹ̀, ìgbà tí mi fi débẹ̀, Lẹ́kan Látúnjí ni chairman wọn.
tẹ́lẹ̀, bọ̀ wọ́n ti kúrò. Okay.
So mo dẹ̀ join wọn, so mo dẹ̀ build career padà ní Igi Àlọ́yè. So and rest.
Here we are today.
Eh? Here we are today. Yeah, so bó ṣe rí nìyẹn.
Ṣé ti produce movie fúnra yín?
Yes, láti produce tó six movies, but my first movie, 2008 ni mo produce ẹ̀.
Okay. What was the title?
Mo pè ní Folúkẹ́ Olómiara, but marketer change ẹ̀ sí Àdéhùn Ẹ̀dá. Ah, mo rò pé last, bóyá last movie or lára àwọn last movie tí Regina Ọlákúnlé ṣe kó tó travel out ni.
tó
Tí wọ́n ló play lead as obìnrin bàbá ẹ̀dá nǹkan. So that was my first movie.
Movie.
Mo dẹ̀ yẹ pé mo jẹ gbàbọ̀ ń díẹ̀. So lẹ́yìn ìgbà yẹn, mo ti ṣe iṣẹ́, mo ti ṣe ìfàyàlàyà, mo ti ṣe àlùfáà àgbà, mo ti ṣe, recently mo ṣe ṣe Ó Kọjá Òye àbí nǹkan kan. So mo ti ṣe bí like six.
Ṣó wà ń ta?
Ẹ, ó wà ń ta, ó sì wà ní YouTube, ó sì wà ní YouTube.
Ó Kọjá Òye.
Ó Kọjá Òye.
Oh,
Ó Kọjá Òye, still on YouTube, powered by Moondew TV. Ó sì wà ní YouTube.
Powered by who?
Moondew TV.
Oh, Mundio. Oh, okay. Okay. Before I let you go, what has life taught you as a person?
The basic thing life taught me is just be yourself and be good to people. Be good, be sincere in dealing with people. And it is not necessarily mean that èèyàn tó ṣe dáadáa fún ló máa ṣe in return fún ẹ.
Máa ṣe dáadáa fún Padà.
Ṣùgbọ́n ṣe dáadáa, ayé ẹ máa ń wà. Irú èmi ń sìn, when I study, when I evaluate our industry, the only thing tí mò ń jẹ, tí mo rò pé mò ń jẹ in my little ways, dáadáa àti òótọ́.
Ìwà.
Tó bá ti yàtọ̀ sí yẹn, kò sí. Mi ò báyọ̀ ṣe party, mo ń ṣe eye service, mo ò lọ́rẹ̀ẹ́, mi kò gang. So the only thing tí mo kàn rò pé Ọlọ́run kàn ń fààyè ẹ̀ sílẹ̀ fún mi ni pé mo máa ń ṣe dáadáa gan. I will tell you a scenario now, because mo fẹ́ sọ fún àwọn èèyàn tó ń ṣe dáadáa Kán lè continue dáadáa. Mi ì sọ láti bàyàn jẹ́. Tí n bá sọ̀rọ̀ ẹni tí mo ń sọ mọ́ra ẹ̀, ẹ̀yin mọ̀ ní pé tradition wa, tá a bá train ọmọ, tọmọ yẹn bá ṣe tán, even kó ti ṣe graduation, ó máa ń jẹ́ blessing fún pé kó tó bá fẹ́ ṣe first job, bóyá kó gbé wá fún ọ̀gá ẹ̀, àgà tó tún lọ́gàá tó jẹ́ production manager, kó bá handle ẹ̀, tí ó dẹ̀ ní dọ̀tí rí. Any producer tí n bá handle iṣẹ́ rí, tí mo jẹ owó ẹ̀ àbí mo gbowó lọ́wọ́ ẹ̀, mi parí iṣẹ́ ẹ̀ àbí iṣẹ́ ẹ̀ break, kó call me out after this interview. Mo challenge wọn, gbogbo àwọn tí n bá bá ṣiṣẹ́ rí ní industry. Mi ní yá màá ṣe ni nǹkan tó bá lè mú mi ṣe, màá ṣe dáadáa. Kò possible. So nígbà tó ọmọdé ṣe tán, in fact, ó ti kọ́kọ́ send first script tó máa ṣe fún mi. Mo ní kinní kan gbà tó ṣàrẹ́dì ṣá, ó ti pinch tẹ̀tẹ̀ pẹ̀lú ẹlòmíì. It's good. Ẹlòmíì yẹn ló bá ṣe iṣẹ́ yẹn.
First job.
Wọn ò dẹ̀ tún pè mí, mi ì act inú ẹ̀. Mo ò dẹ̀ tún bọ́mọ yẹn jà. In fact, mo a sì máa ń jọ ń sọ̀rọ̀ dì sí because mo kàn wọ́n pé bóyá choose tiẹ̀ láti ṣe nìyẹn. Mo dẹ̀ tún wà ní production meeting mi, wọ́n dẹ̀ sọ story yẹn fún mi. Mo dẹ̀ ní, "Ah, story." Executive producer dẹ̀ ní, "Ẹ dárúkọ èèyàn mẹ́ta tó lè direct ẹ̀." Mo dẹ̀ tún forúkọ máa yẹn sára àwọn èèyàn mẹ́ta tí mo dárúkọ pé a lè lo ẹni yìí, a lè lo ẹni yìí, a lè lo ẹni yìí. Executive producer tó wá sọ pé ẹ mú ẹnìkan fún mi. Nígbà tí mo tún wá lọ tún script yẹn kà, mo rí i pé let me go for merit, pé I know this man will handle it. Mo dẹ̀ dárúkọ ẹ̀ pé ẹ jẹ́ ká lo ẹni yìí. Nígbà tó wọn àti executive producer tún negotiate tí náà ò tún wọ̀, mo tún dá sí. But after tí mo fún iṣẹ́ tán lẹ́ni, òun ló fẹ́ coordinate, ló fẹ́ direct iṣẹ́ yẹn náà lẹ́ni. Wọn ti yà ó, but òun ló fẹ́ coordinate, ló fẹ́ direct. Kò a kì í mọ̀ rìn kò rí má jì. Ó tún wá bọ́ sígbà tí mo busy, tí mo láwọn iṣẹ́ lọ́wọ́, so maybe there are some things tó yẹ kí n fa attention sí kíákíá tí mi ì tí fa attention sí. Òun dẹ̀ rẹ̀kẹ́ síbì kan, ó dẹ̀ ń wo gbogbo àwọn lapses yẹn, ó dẹ̀ ń review ẹ̀ fún producer without even talking to me, without even telling me pé, ah, ó dẹ̀ kẹ́ ti ṣe nǹkan báyìí, ó dẹ̀ kẹ́ ti ṣe báyìí. At the end of the day, mo kàn rí pé òun àti producer débi pé ó render office mi useless fún producer yẹn. Ó máa ṣiṣẹ́ yẹn sí, but ìyẹn ò ní pé kí n tún lọ opportunity lọ́la kí n má mention èèyàn tí mo mọ̀ pé ó lè ṣe, torí wà mí nìyẹn, mi ì dẹ̀ nítorí tí ẹ̀ wùwà oníwà.
That's so me.
So basically, ìwà tó bá ní, ṣe dáadáa sáwọn èèyàn. Ọlọ́run kò sí bó ṣe ẹ, Bíbélì ní kò sí pé ọmọ olóore jù kó rákù díẹ̀ kọ́mọ olóore jì sí kòtò, mọ̀nàmọ́ná á ṣiṣẹ́ ìmọ́lẹ̀ fọmọ Ọlọ́run. So kò sí bó ṣe le tó, táwọn èèyàn kan bá láwọn block ẹ níbì kan, Ọlọ́run máa pèsè àyè. Ó ní mi ṣe láìka ìdí ẹ àwọn so called producers míì tó wá rí i pé, ah, èmi ní Bíọ́lá Adébáyọ̀, mo ti lórúkọ ẹni báyìí, mi ní pèsè iṣẹ́ mi mọ́, tí ò dẹ̀ ṣẹ́. Tó bá pèèyàn síṣẹ́, tó fún lówó iṣẹ́ tí ò wá ṣe is another thing. Tó bá pè tó fún ẹ ní problem set ẹ is another thing. But tí ò bá ti ṣe ẹ́ lórí iṣẹ́ ẹ pé bóyá ó fa ó mú jẹ́ kí iṣẹ́ ẹ
lọ tí ò jẹ́ kí iṣẹ́ lọ wájú.
Lọ wájú. Tó bá yẹ pé Nǹkan míì ló ṣe, bóyá ó ṣe nǹkan kan tó kàn é gbọ́, bóyá kìíní má máa dúró ní dúró pé mi ì ní pè sí iṣẹ́ mi mọ́.
Fàṣẹ.
Ṣé ìwọ ló gbéra ẹ síbi tó wà yẹn ni? Ṣé o mọ̀ bóyá torí ẹ̀gàn Ọlọ́run lè já ẹ bọ́ níbi tó wà? You don't do that. Tó bá níṣẹ́, èèyàn tó bá ṣe dáadáa sí ẹ, tó bá mọ̀, tó bá rẹ̀ pé ó lè ṣe pé nà. So tó bá dọ̀là náà tí máa tún ní opportunity tí ẹ̀sẹ̀ pé, ah, màá tún dárúkọ àwọn míì tí mo mọ̀ pé ó lè ṣe. Mí ní rò pé, ah, jẹ́ kí n pa àwọn èèyàn tèmi. No, òótọ́ dáa, ó máa ń lérè.
Òtítọ́ dáa. Thank you so much, Mr. Sanusi. Thank you. And my take home today will be take care of your character, work on yourself, and be truthful. That was what he said in Yoruba. Òtítọ́ dáa, ó máa ń lérè. It means that the truth is very good and is rewarding, is profitable. So take care of your character, take care of your attitude, take care of the people around you. Thank you so much for coming on the show. Is our tradition. This is just a token to say thank you for coming. Yes.
Talk to be. Thank you.
You're welcome. And then this is also from us to you.
Thank Thank you so much.
Say thank you for coming. We appreciate you.
God bless you. Thank you.
Amen. God bless you too. Okay, viewers, this is where I'll be drawing the curtains. This is where I'll be saying goodbye till I come your way, same time next week on this same channel. Do not forget, in whatever you're doing, put God first, be determined, and stay focused. I love you and God bless you.
Talk to B. Share your experience.